Fún oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Let's begin to appreciate God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun, Olúwo ṣeun. Ẹni Ísírẹ́lì ò máa ṣeun fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ńlá nínú ayé wa. Let's thank Him for that honor of God's grace in our life, of His blessing, of His favor towards us. Let's begin to appreciate Him and give that honor to Him. Let's appreciate Jehovah God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fi gbà wá, èyí tó fi gba ayé wa, èyí tó fi gba ilé wa, èyí tó fi gba ayé ọmọ wa. Let's thank Him for that grace that we have received. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fi gbà wá láàárọ̀ ní àṣálẹ́ yìí. Thank Him, oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn. Thank Him for the salvation of your soul. Thank Him for the grace of His blessing, of God's love towards you. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá Ọlọ́run fún ayé wa. Olúwo ṣeun, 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 Olúwo ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣeun. Wọ́n tó pọ̀ nípa tágbára ó ṣeun. Wọ́n tó pọ̀ nípa tágbára ó ṣeun. Wọ́n tó pọ̀ nípa tágbára ó ṣeun. Wọ́n la yìn lógo fún oore ọ̀fẹ́. Wọ́n la gbéga fún àánú ńlá. Wọ́n la yìn lógo fún oore ọ̀fẹ́ ńlá. Let's appreciate Him. Let's give that honor to Him. To the one that is worthy of praise. Fún ẹni tó tó láti gba gbogbo ògo, láti gba gbogbo èyí, láti gba ọlá, láti gba ìyìn, láti gba ògo. Jésù tìrẹ ni. Lift your voice and bless Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Láti gba ọlá, láti gba ìyìn, láti gba ògo. Mo ní Jésù tìrẹ ni o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó jẹ́ ti Jésù gbogbo ọlá, gbogbo ògo, gbogbo ìyìn. Ó jẹ́ ti Ọlọ́run. Let's lift our voice and give that honor to Him, that praise to the King of Kings and the Lord of Lords, that honor to Jehovah God for God's love towards you, for His blessing towards your life, for His kindness towards your life. Let's appreciate Him. Jesus, we thank you. Jesus, we honor you. Jesus, we praise you. Jesus, we adore you. Jesus, we give you praise. We honor you for who you are. We lift our voice in honor to you, O God. For you, you are worthy of all praise. For you, you are worthy of all honor and glory and power. Thank you, Jesus, for everything in our life. We thank you, O God, for everything in our heart. A yìn ọ́ fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ rẹ lórí ayé wa. Somebody lift your voice and bless Him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn ín. Olùgbàlà ó ṣé o. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣé o. Ẹ ká yìn Ọlọ́run fún oore ọ̀fẹ́. Thank Him for all that He has done for you. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti ṣe fún ọ. Ẹ ká dúpẹ́ fún ohun tó pinnu tí ó ṣe o. Èyí tó fààyè rẹ dára rere. Èyí tó ti ṣe ohun ọ̀tun nínú ayé wa. Let's thank Him. Let's give that praise and honor to Him. To God Almighty, to Jehovah, to Jesus. Let's thank Him. Let's bless His holy name. Let's sabbath Him. Ẹ ká fi ọpẹ́ yẹn fún Olúwa. Nítorí pé Ọlọ́run yìí ṣeun yìí. Yìn fún oore ọ̀fẹ́. Yìn fún ọ̀rọ̀ agbára rẹ̀. Yìn fún orúkọ rẹ̀. Yìn fún ìyanu rẹ̀ sẹ́. Ọlọ́run Ísírẹ́lì ó ṣeun. Ó ṣe lórí ayé mi. Ó ṣe lórí iṣẹ́ mi. Ó ṣe inú ayé ọmọ mi. Olùgbàlà ó máa ṣeun. Thank you, Lord Jesus. Ọlọ́run a gbé ọ ga, a gbé ọ ga, a yìn ọ́. We are here to thank you. I'm here to worship you. I'm here to exalt you.
I'm here to magnify you. Thank Him for everything concerning your life. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ nínú ayé rẹ. Thank Him for His love. Thank Him for His goodness. Thank Him for His blessing. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwo ṣeun. Wọ́n á gbé ọ ga bàbá. Wọ́n á yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ àánú ńlá. Oore ọ̀fẹ́ agbára rẹ̀. Lift your voice, exalt Him. Thank Him. Thank Jehovah. Thank Jehovah. Thank El Shaddai. Thank the righteous one. Thank the Holy One of Israel. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ísírẹ́lì. We thank you. I exalt you. I magnify you. I honor you. I worship you. I give that praise to you. We give that honor to you. Glory be to your name. Glory be to your name. Glory be to your name. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Thank Him for love of Him, of God for our life. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run fún ayé wa o. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ àtagbára rẹ̀. We exalt you. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run yìí á yìn ọ́. Ọlọ́run yìí á gbé ọ ga. Ọlọ́run yìí á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run yìí á fi ògo fún ọ. Ọlọ́run yìí á yìn ọ́. Ìwọ tó ń gbèjà wa. Lift your voice and bless him. Ìwọ tó dúró tì wá. We thank you, God. We thank you, God. We thank you, God. We honor you, God. We praise you, God. We honor you, Jehovah. We honor you, Jehovah. Adúpẹ́, adúpẹ́ o ṣé o, adúpẹ́ o ṣé, adúpẹ́ o ṣé o. Adúpẹ́ lórí ọmọ, lórí aya, lórí ilé. We thank you. Just thank Him. Give that honor to Him. Jésù ṣé o, Jésù ṣé o. Àwa dúpẹ́ ní àṣálẹ́ yìí. We are here to lift our voice in honor. A mọ rírì oore rẹ̀ nínú ayé wa o. A mọ rírì ọ̀rọ̀ ọba tó jòjú tì wá. Thank Him. Ọba tó jẹ́ olùpèsè. Ọba tó jẹ́ ọba tó ń dáhùn, tí ń dáhùn àdúrà, tí máa ń dáhùn àdúrà. Lord, we thank you. Lord, we thank you. Lord, we honor you. Lord, we worship you. Lord, we give you praise. Lord, we exalt you. We exalt you. Exalt him, exalt him. Exalt him, exalt him. Thank him for what he has done. Dúpẹ́ fún ohun tó ti ṣe, dúpẹ́ fún ohun tí ó ṣe lónìí nínú ayé rẹ, èyí tó ṣe nínú ayé ọmọ rẹ. We thank you. We honor you. We bless you. We honor your name. We worship you. We give you praise. We give that praise to you. We give that honor to you. We give that glory to you. We give that praise to your name. Thank you, Father. Thank Holy Spirit. Yeah, Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbéga. Mo ní yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ọba ńlá. Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbéga. Mo ní ìyẹn tóbi jù. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹni tó tóbi jù sẹ́yìn. Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o.
Ṣàánú fún ọ. Jésù ṣé o. Kábíyèsí o ṣé. Kábíyèsí rẹ Olódùmarè tó tó kábíyèsí ọba àwọn ọba, ọwọ́ rẹ dà. Óyá yá o, kábíyèsí rẹ Olódùmarè tó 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 kábíyèsí ọba àwọn ọba. Alágbára gíga, Ọlọ́run ìmọ́lẹ̀. Olódùmarè tó pọ̀ nípa tagbára ni mò ń wí. Ọlọ́run ìyanu sá. Kábíyèsí ọlọ́wọ́ gbọgbọrọ. Kò ṣe o. Kábíyèsí rẹ Olódùmarè tó tó kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí, kábíyèsí, óyá óyá. Kábíyèsí, kábíyèsí. Ọpẹ́ yẹ ọ́, ọpẹ́ yẹ ọ́, ọwọ́ rẹ dà. Ògo yẹ ọ́, ògo yẹ ọ́. Ìyìn yẹ ọ́, ìyìn yẹ ọ́. Jésù tó pọ̀ nípa tagbára o. Jésù tó nípa tagbára lọ́wọ́lọ́wọ́. Ọba tó ní ìyanu lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Óyá óyá o, ìyìn yẹ ọ́. Ògo yẹ ọ́. Ọlá yẹ ọ́. Gbogbo ògo yẹ ọ́. Óyá óyá, kábíyèsí rẹ Olúwa. Ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ búra. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ búra. Bàbá. Kábíyèsí rẹ Olúwa. Ọba ìyanu ńlá. Ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ búra. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ búra. Ó ní kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ búra. Ó fi ìmọ́lẹ̀ ṣe, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ búra. Ó ní ìmọ́lẹ̀ ayé. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ búra. Mo ní Jésù ní. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ búra. Alágbára. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ búra. Kábíyèsí rẹ Olúwa mi. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ búra. Kábíyèsí rẹ Olúwa mi. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ búra. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ búra. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ búra. Ìyá Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Lift your voice and just give him praise. Jésù ṣe là ní àṣálẹ́ yìí o. Jésù ṣe wa yìn ọ́. Ọba tí máa ń gbọ́ àdúrà. Ọba tó máa ń dá àwọn tiẹ̀ lóhùn. Ní ìgbà tá a bá ké pè é, we return all the glory back to you. Gbogbo ògo yẹ ọ́. I'm here to lift my voice in praise and honor to you. Thank you, Father. O ṣé, o ṣé Olúwa. Mo yìn ọ́ Olùgbàlà. Ìfẹ́ rẹ sí mi ò pọ̀.
Ṣé o bàbá. Ìfẹ́ sí mi ò pọ̀, mo dúpẹ́ o. Bàbá, ìfẹ́ sí mi ò pọ̀, o ṣé o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, thank him, lift your voice and just begin to worship him. Ká fi gbogbo ògo fún Ọlọ́run yìí. Let's thank him for great love of God. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa. We thank you for the spirit of Jehovah God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tọ́lọ́run ń ṣe. Thank him for what the Lord is doing and thank him for what he is going to do tonight. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run pinnu láti ṣe inú ayé rẹ lónìí. Let's thank him and say, "Lord, I'm here just to say thank you." Wọ́n wá sọ pé o ṣé, Olúwa o ṣé, o ṣé o, o ṣé lórí ilé mi o, o ṣé nínú ayé àwọn ọmọ mi gbogbo, o sì ṣé lórí ọ̀nà mi. Thank him for that love of God towards you. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run èyí tá a rí gbà níwájú rẹ̀ pé Jésù ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run yọ́nú sí mi, yọ́nú sí ayé mi láàárọ̀ ní àṣálẹ́ yìí. Have compassion on me, O God. Ẹ pọ orúkọ Jésù, Olúwa yọ́nú sí ayé mi. In the name of Jesus. Ask the Lord, the Lord should kọ́lọ́n kó yọ́nú sí ayé rẹ ni o. In the name of Jesus. Ask the Lord, Olúwa yọ́nú sí mi. In the name of Jesus. Ẹ má yọ́nú sí ayé mi. Somebody lift your voice and begin to pray. In the name of Jesus. Lord, I pray, oh God. Ikata yakata yabo. Let your mercy flow. In the name of Jesus. Masoto koko palabagaba. Olúwa yọ́nú sí ayé mi. In the name of Jesus. Lord, let me receive your mercy. Kí n rí àánú rẹ gbà. Olúwa yọ́nú sí mi. Kí ọ̀rọ̀ mi bọ́ sí fún mi. Ẹ pe orúkọ Jésù mi tẹ̀ wá. Olúwa yọ́nú sí ayé mi. Kí ohun gbogbo kó padà sípò fún ayé mi. Somebody pray. Lift your voice that the mercy of God to flow in your life. Ẹni máa Ísírẹ́lì yọ́nú sí ayé mi lọ́wọ́lọ́wọ́ o. Ó yọ́nú sí ayé mi ni. Somebody pray. Olúwa yọ́nú sí mi. Olúwa yọ́nú sí mi. Olúwa yọ́nú sí ọ̀nà mi. Olúwa yọ́nú sí ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi. Orúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó yọ́nú sí ọ. Pé kí ẹni máa Ísírẹ́lì kó yọ́nú sí ayé rẹ. Ní orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi. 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 Orúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó yọ́nú sí ọ. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Yọ́nú sí ayé mi o. Yọ́nú sí ayé mi o. Yọ́nú sí ayé mi o. Olùgbàlà, yọ́nú sí ilé mi o. Orúkọ Jésù. Olúwa yọ́nú sí ọ̀nà mi. Ẹ pé Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó yọ́nú sí ọ. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa yọ́nú sí ìpín mi lónìí. Somebody pray. Ask the Lord. Olúwa yọ́nú sáyé mi. Olúwa yọ́nú sí ayé àwọn ọmọ mi gbogbo. Can we lift our voice and pray? Ìkàpàtàrẹ Olúwa yọ́nú sí mi kó ṣàánú fún mi. Ní orúkọ Jésù. Mo ṣí kò tayàwá. Ẹ pọ orúkọ Jésù. Màkó pàtí kẹlẹ́bọ̀. Potandele ṣínàbà. Indoli makata. Somebody pray. Olúwa yọ́nú sí ayé mi. Olúwa yọ́nú sí ayé mi. Olúwa yọ́nú sí ayé mi. Olúwa yọ́nú sí ọ̀nà mi. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Òmá ṣìkàtà lakontori mẹ́ṣíndàlábò. Orúkọ Jésù. Ẹni tó pọ̀ nípa tagbára. Mo ní ìdìyọ́nú rẹ bàbá. Mo ní ìdìyọ́nú agbára rẹ. Ní orúkọ Jésù. Olúwa yọ́nú sáyé mi. Olúwa yọ́nú sáyé mi. Olúwa yọ́nú sí ayé ọmọ mi. Olúwa yọ́nú sí ìrìn àjò mi. Ẹ pọ orúkọ Jésù. Yọ́nú sí mi lónìí. Kí ohun rere kó tọ̀ ayé mi wá. Somebody pray. Pé kí Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó yọ́nú sí ọ. Pé kí ohun rere kó tọ̀ ayé rẹ wá. Èyí makanda yaba shinda. Rekontori me shintelebo. Makando le mekarebaya. Ẹ pọ orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi. Kí ohun rere kó tọ̀ ayé mi wá. Somebody pray. Pray in the name of Jesus. Open your heart to God. Olúwa yọ́nú sí mi. Kí ohun rere kó bẹ ayé mi wò. Somebody prayed. Porúkọ Jésù dáadáa. Olúwa yọ́nú sí mi. Kí ìyípadà ńlá dé bá ayé mi.
Somebody pray. Yọ́nú sí mi lónìí kí àdúrà mi gbà. Somebody pray. Impatoria shindebo rapatoli me shikalabo. Olúwa, yọ́nú sí ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ tún sọ fún Ọlọ́run, àánú ni mo pè ọ́ fún o. Olúwa, ṣàánú fún mi. Lord, have mercy on me. Olúwa, ṣàánú fún ìrìn àjò ayé mi lónìí. Olúwa, ṣàánú fún ayé mi. Lord, have mercy on me. Olúwa, ṣàánú fún ayé mi ní àṣálẹ́ yìí. Nínú lórí ẹ̀bẹ̀ mi, ṣàánú fún mi. He knows before we ask him. Gbogbo níta fẹ́ sọ fún wájú Ọlọ́run, Ọlọ́run ti mọ̀ ọ́. Ọlọ́run ò ń ṣe pé òkè mọ́ ẹ, kí ló fẹ́ sọ? Kò ń ṣe wájú Ọlọ́run o. Báwo ló ṣe máa, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí pé kí ló máa ṣe? Kò ń ṣe Ọlọ́run. Ọlọ́run ti mọ̀ níta máa ṣe. Bẹ́ẹ̀ ni, he just give everyone a chance. Ọlọ́run being omniscience God, ó mọ nǹkan tí olúkàlùkù máa ṣe, but every day is giving us a chance. Ó mọ̀, he knows. Ó mọ̀ ilẹ̀ ọ̀la, bí ọ̀la ṣe máa ọ̀la, ilẹ̀ ọ̀la tó máa ṣú táwọn tiẹ̀ mọ́ lálà. Ọlọ́run ti mọ̀ ọ́, ohun tó máa ṣẹlẹ̀ lọ́la rèé, ohun tó máa ṣẹlẹ̀ lọ́la rèé. So, but always give us a chance, a benefit of a doubt. Ó ti mọ̀, ok, mo mọ̀ pé ó mọ̀ nǹkan tó máa ṣe rèé. Ó mọ̀ pé Júdásì ó máa dàrún. Ó ti mọ̀ nípa Júdásì, ó ti sọ nípa Júdásì tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ ni, ó ní ohun tó fẹ́ lọ ṣe yẹn, tètè lọ ṣe kankan. Hallelujah. Ó ti mọ̀. Ọlọ́run mọ̀ ìrìn àjò ayé wa. All our days has been written in his book. Hallelujah. But he always give us a benefit of a doubt or a chance at all time. Being God, ó mọ̀, omniscience made him to know all things. Being omniscience, the beginning, ìjọ tó ń bí ọ, àjọ tí èèyàn náà dẹ̀ the other one, gbogbo ẹ̀ lórí, ó sì mọ ohun tí ó ṣẹlẹ̀, ó sì mọ àkókò náà. Níwájú Olúwa ló wà gbogbo báyìí. Ọlọ́run wò báyìí. Ẹ pe orúkọ Jésù. Wọ́n Ọlọ́run tó mọ̀ mí, tó ẹ that knows you, ẹ o, Ọlọ́run tó mọ̀ mí, ṣàánú fún mi. Ó màkàlì màsáìdà. Ẹ pe orúkọ Jésù. Ìdá àìlè màsírò màkàlì. Wọ́n Ọlọ́run tó mọ ìpín mi, tó mọ ayé mi, ṣàánú. Ṣó lè yí padà? Kò sí ohun tí ò lè yí padà. Can he turn things around? Ó lè tún, yes. Ṣó lè tún bẹ̀rẹ̀? Ó lè bẹ̀rẹ̀. Ah, kò sẹ́ni tí ó mú. Everything start from him and ends with him. Ẹ pe orúkọ Jésù. Ìwọ tó mọ̀ mí o, ìwọ tó mọ̀ ìrìn àjò ayé mi, ìwọ tó mọ̀ ọ̀nà mi lónìí, have mercy on me. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ah, màkàrí màsíra. Orúkọ Jésù dáadáa pé kí ẹni mọ Ísírẹ́lì kó ṣàánú fún ọ̀nà rẹ. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi ní orúkọ Jésù. Màtótótótótótó kò hàn màtórí àmàṣírò bọ̀kàbà lè prendo sígótó lébẹ̀ màsótótótótó kẹrẹ́bọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, pé orúkọ Jésù kó ṣàánú fún ọ. Ó màkàlì màsáìdà. Somebody pray. Ẹ sọ́dàdúà, ẹ gbà á. Olúwa, ṣàánú fún mi. Have mercy on me. Ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ayọ̀ ni mo fẹ́ o Bàbá, Ọlọ́run ayọ̀ jáyọ̀ mi kún. Óyá, óyá, ayọ̀ ni mo fẹ́ o Bàbá, Ọlọ́run ayọ̀ máyọ̀ mi kún. Ọwọ́ rẹ̀ dà? Ó ní ayọ̀ ni mo fẹ́ o Bàbá, Ọlọ́run ayọ̀ máyọ̀ mi kún. Lórí ọmọ, ayọ̀ ni mo fẹ́ o Bàbá. Ó yá, sọ fún Jésù, Ọlọ́run ayọ̀ máyọ̀ mi kún o. Ayọ̀ ni mo fẹ́ o Bàbá, Ọlọ́run ayọ̀ máyọ̀ mi kún. Alágbára gíga, bàbá mi o, ayọ̀ ni mo fẹ́ o Bàbá, Ọlọ́run ayọ̀ máyọ̀ mi kún o. Óyá, óyá, nínú ọdún yìí, nínú oṣù yìí, lórí ọmọọṣẹ́ o, lórí ayé rẹ o, lórí ara rẹ ń kọ́, bàbá mi o, mo ní ayọ̀ ni mo fẹ́.
Sọ fún Jésù, ayọ̀ ni mo fẹ́ ó bá bọ̀. Ọlọ́run ayọ̀, ayọ̀ mi kún. Àdúrà ló ń gbà, ayọ̀ lẹ́nu iṣẹ́. Ayọ̀ ní gbogbo ọ̀nà láyé. Ayọ̀ ní ìdáwọ́lé rẹ o. Ayọ̀ ní gbogbo ogun tó dáwọ́lé láyé. Óyá, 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 óyá. Ayọ̀ ni mo fẹ́ ó bá bàbá mi. Ọlọ́run ayọ̀, ayọ̀ mi kún. Olódùmarè, ṣàánú ayé mi. Ayọ̀ ni mo fẹ́ ó bàbá. Ọlọ́run ayọ̀, ayọ̀ mi kún. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Yẹ káyọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre lórí iṣẹ́, lórí ọmọṣẹ́. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fún mi ní ohun ayọ̀ ní ọdún yìí. Lord, give it to me. Ohun ayọ̀ ìkàbà ìṣàdórí màkà zèdórí mi kú tàlíbàyè. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́. Ọlọ́run, fún mi ní ohun ayọ̀ ní ọdún yìí. Give me that things of joy. Ẹ dá mi lóhùn. Ẹ jẹ́ kí ayọ̀ mi pọ̀. Ẹ jẹ́ kí ayọ̀ mi kún lórí ọmọ. Ó yẹ ó ti fún ẹ lọ́mọ yẹn. Ó dẹ kó wá rẹ́rìn ayọ̀ ńbẹ̀ ni. Ó ti wọlé ọkọ yẹn náà o. Lèkàtà yàmà ṣídàbà. Ó dẹ kó mú e jáde ńbẹ̀. Ó mà ti rìnrìn àjò yẹn náà. Ó dẹ kí ìrìn àjò gbì ọ́. Ó mà ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Ó dẹ kí business yẹn kó move forward o. Ah, ní náyà bàgàbà. Ó dẹ kó parí. Ó yẹ kí board exam yẹn, kọ́lọ́run kó mú ọ pass yẹ. Ó gbọ́dọ̀ jòdó mọ́. Ìndóyè àmàkù ṣàtà. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa Ọlọ́run alààyè, ẹ mú ayọ̀ mi kún lórí ayé mi sẹ́. Ẹ ṣàánú fún mi ní orúkọ. Ẹ gbà mí lọ́wọ́ ìyà ayé. Somebody pray. Lift your voice that God should deliver you. Kó mú ayọ̀ rẹ kúnnú ọdún yìí. Ẹ gbà mí lọ́wọ́ òṣì yìí. Ẹ gbà mí lọ́wọ́ májẹ̀mú tí ò fẹ́ kí n dìde. Ẹ sọ fún Ọlọ́run. Àyà máa kó pàtẹ́ lẹ́bà. Ẹ mú ayọ̀ mi kún. Somebody pray. Olúwa, ṣàánú fún mi. The Lord should have mercy upon your life to fulfill that joy for you. Láti mú ayọ̀ yẹn kúnnú ilé rẹ. Láti mú ayọ̀ yẹn kúnnú ọ̀nà rẹ. Ẹ sọ fún Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára. Ẹ mú ayọ̀ mi kúnnú ọdún yìí o. Ẹ mú ayọ̀ mi kúnnú oṣù yìí ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run nínú agbára rẹ lónìí. Olúwa, bá mi ṣe mọ́ṣẹ́. Olúwa, fi agbára rẹ ṣe ogun ayé mi mọ́ṣẹ́. Bá mi ṣe mọ́ṣẹ́ gbogbo tó fẹ́ kí n rí ọ̀nà lọ. I want to open your mouth and pray. Gbogbo Sátani, number one, ó fẹ́ sọ Ọlọ́run di èké, ó fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run di irọ́. That's his mission. He want to make God a liar, and God has declared himself that if all men should be a liar, God is going to be faithful. Gbogbo èèyàn lè jẹ́ òpùrọ́, ṣùgbọ́n God is going to be faithful what he has declared over our life. Ẹ pe orúkọ Jésù. Wo agbára yìí, wo agbára pọ́nni lójú, wo agbára fìyà jẹ ayé ẹni, wo agbára tí ò fẹ́ gbà fún ìṣeré mi láyé, wo agbára tí ò fẹ́ kí n dìde pẹ̀lú ìrọ̀rùn. Ah, ohun táwọn èèyàn mú tó di tiẹ̀ tó rí mú. Ẹ pe orúkọ Jésù. Ohun táwọn èèyàn ń wá tán rí tí ò fẹ́ kí wọ́n rí. Ẹ sọ fún Ọlọ́run. Ìwọ ẹ̀mí ìdènà, ìwọ agbára dúró dá, agbára dúró dé ayé ẹni, adènà ayé ẹni nínú ayé mi lónìí, God Almighty, ẹ bá mi ṣẹ́gun ẹ, ẹ ṣẹ́gun ẹ, ẹ ṣẹ́gun ẹ. Óyá, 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 ẹ sọ́dàdúà màá yà máa kó pàtà làgàdàbà kó ṣẹkẹlẹ bọ. Somebody pray that prayer. Borúkọ Jésù, bàgbára ẹ jẹ́ o, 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 bàgbára ẹ jẹ́ o. Ní orúkọ Jésù, ìwọ agbára tó máa ń di ayé ẹni lọ́nà, ìwọ agbára tí máa ń de iṣẹ́ ẹni lọ́nà, ìwọ agbára tí máa ń de ìrìn àjò ayé ẹni lọ́nà nínú ayé mi lónìí, Olúwa, ṣẹ́gun agbára náà. Can we lift our voice and begin to pray? Bí kẹ́ni máa Ísírẹ́lì Kó dojú agbára náà délẹ̀ ní orúkọ Jésù. Kó ba agbára náà jẹ́nu ayé rẹ̀. Agbára tí máa ń díni lọ́wọ́, that power tí ò fẹ́ gbà, ní orúkọ Jésù. Gbogbo agbára tí máa ń bà mí láyọ̀ jẹ́, ní orúkọ Jésù. Gbogbo agbára tí máa ń jí ọdún mọ́ mi lọ́wọ́, ọdún yìí ti fẹ́ lọ nìyẹn, kò gbọdọ̀ tún lè jí mọ́ lọ́wọ́, that always rob you of your years, of your time. Gbogbo agbára jayé ẹni lólè, wo agbára tó ní òun ní gbà, ìwà májẹ̀mú tí ń bẹ̀ láyìíká àtàyídà ayé mi, ní orúkọ Jésù, èyí tí ò fẹ́ gbà fún ìṣerere yìí, èyí tí ò fẹ́ gbà fún ìyanu mi, ní orúkọ Jésù, ìwà agbára yìí, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀. Ask the Lord to destroy such power before you tonight. Ní orúkọ Jésù, níwájú Olúwa, agbára ẹ wọlẹ̀. Níwájú Olúwa, agbára ẹ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Nígbà tí Daniel rí pé the Lord has promised them pé there certain times they're going to return, that they will return back to Jerusalem. Remember, Nebuchadnezzar took them to Babylon and they are there. They are there unfulfilled. But God, and realized that, there's a prophecy that God told them the time. Pé àkókò tọ́lọ́run sọ pé àwọn máa padà rí náà, kí ló wá ń ṣẹlẹ̀? So he went into prayer. And we found out in that very narrative or the word of God that there's an hindrances to that prayer. Pé ó gbà, Ọlọ́run dá lóhùn, ṣùgbọ́n kò gbà. Gbà míì, it still happen torí Sátánì ò tí ì ṣíwọ́ṣẹ́. Sátánì ò tí ì ṣíwọ́ṣẹ́ o. Táyì pé Olúwa ti sọ pé ó ti ṣíwọ́ṣẹ́. Ọlọ́run sọ pé in New Testament pé he's still roaming like a wounded lion, seeking for someone to devour. Whatever you want to devour, devour, whatever you want to say, anyone you want to put it, tó ń wẹ́n tó máa pa jẹ. Hallelujah. Kò ní máa wá yẹn láti devour èèyàn, láti pa jẹ. Tàbí ó sì ń ṣẹ́ lọ, ó sì ń ba ayé èèyàn jẹ́. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tọ́lọ́run kọ̀ fún wa ní pé I've told us, Ọlọ́run kọ̀ fún wa ní ìṣẹ́gun, agbára láti lè dojúkọ nípa ẹ̀jẹ̀ Jésù àti nípa Kristi Olúwa tó kú nípa àgbélébùú. Ẹ sọ fún Ọlọ́run, ìwọ agbára yìí, wo ìtiraka rẹ, wo ìlàkàkà rẹ, wo ìgbìyànjú. Àdúrà wo ló ti gbà tán? Ẹlòmíì tó bá sọ oríṣi àdúrà, ẹlòmíì oríṣi àdúrà, má rọrùn, má rojú, má wọnú ilẹ̀ lọ, borí sílẹ̀, gbẹ́sẹ̀ sókè. Kò sádùá tẹ́lẹ̀ mi ò tí gbà tán. Àwẹ̀ bí àwẹ̀ green tí funfun bá tún mọ funfun mọ́ náà, kò sí lè tí ó gbà tán. Bẹ́ẹ̀ náà gbogbo ẹ̀ náà ni. Ẹ pọ orúkọ Jésù, wá agbára yìí, Olúwa dojúkọ agbára yìí fún mi. Ní orúkọ agbára tó sọ pé òun ò ní gbà yìí pé kó ṣojú mi, agbára tó ní kò ní tó òun ò ní gbà pé káwọn ọmọ mi dìde ní ìrọ̀rùn, ìwọ agbára múnimálẹ̀, ìwọ májẹ̀mú ìkà lórí ayé mi. Somebody lift your voice and pray. Ẹ pọ orúkọ Jésù. Ó dọ̀ kí Ọlọ́run kó dìde fún ayé rẹ ni o. It's time for God to arise láti tẹ̀lé agbára náà bẹ́ẹ̀ bá. Kó dọ̀ kí Ọlọ́run kó dìde láti ṣe agbára náà máa ṣẹ́ ní orúkọ Jésù. Ìwọ agbára yìí tí ò fẹ́ fi ohun rere fáyé mi. Somebody pray. Ìwọ agbára yìí, èyí tí ò fẹ́ gbà fún mi kí ògo bú jáde. Ẹ pe orúkọ Jésù. Ìwọ agbára jẹ ayé níyà, ìwọ ogun àfi ayé ẹni ṣẹ̀sín, ó yẹ ogun asọnidaláì máa ṣe ènìyàn. Ah, màkàlẹ́ máa ṣàìdá ní ogun adéṣìlẹ̀ ayé ẹni, ní orúkọ Jésù, ó déṣìlẹ̀ ọ. Àìlè máa ṣàìdá ní orúkọ Jésù. Ìwọ ogun adéṣìlẹ̀ ayé ẹni, ó gbogbo àmì àìlè mẹ́sìrò bẹ̀ ṣìlà, ìwọ agbára inú ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá, ẹ pòórá, ó ẹ pòórá, ó masáìdá. Ẹ pe orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ìwọ agbára inú ayé mi, ìwọ agbára inú ọ̀nà mi, ìwọ agbára lórí ayé àwọn ọmọ mi. Somebody pray. Ìyá Samson ò bá gbàdúrà o. Àì masáìdá, orúkọ Jésù dáadáa. Ìdáyà bàkú tàtàyà lè tẹ́kẹ̀tẹ́lẹ́bẹ̀kẹlẹ́bọ̀ lẹ́kẹ́lì mi kúntàlíbà ṣèdórí mi kó prado Masindo lebe mọ́mí Samson mẹtórí mi ṣíra bàkàtà. Mo ní kó gbàdúrà sẹ́ lèkẹ́ntò lè mẹ́ ṣíra bò kàpáì wà ilé mẹ́ ṣíra bàkàrí mẹ́ ṣíra wà ilé mẹ́ kórì mẹ́ sáìdì mẹ́ sáìdà. Orúkọ Jésù, ìwà agbára yìí ní orúkọ Jésù, adójútì ayé ẹni. Ìwà agbára yìí tọ́lọ́hun ò ní gbà fún mi. Ìwà agbára yìí ní orúkọ Jésù tí ò fẹ́ yàn dáre fún mi. Somebody pray that prayer. Ìwà agbára dènà ayé ẹni ní orúkọ Jésù. Ìwà agbára yìí ní orúkọ Jésù èyí tí ò fẹ́ kí ògo bú jáde. Ìwà agbára yìí, gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, bá agbára ìwé fún mọ́mí o. Dáníẹ́lì, àdúrà ló gbà, ṣùgbọ́n Ọlọ́run ló dá sí ọ̀rọ̀ rẹ̀. Kò bá bẹ̀rẹ̀ sí gbàdúrà lọ. Gbàtàngẹ́lì ẹni bẹ̀rẹ̀ sí ṣàlàyé fún un tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí gbà Ọlọ́run ti ní kó wá fún ẹ lórí ẹyẹn náà, bó ṣe gbèrè Ọlọ́run ní kó wá fún ẹ, ṣùgbọ́n ẹni tó wà ládùúgbò ń bínú ni kò jẹ́ ká tètè rí ẹ fún ọ. Ta ló wà ládùúgbò ayé tiẹ̀ náà? Ta ló wà ládùúgbò ayé tèmi náà tí ó gbà? Ta ló wọnú ayé mi wá tí ò jẹ́ kó ògo bú jáde? Ta ló wọnú ọ̀nà mi wá? Ta ni mo bá tòwò pọ̀ láyé tí ò fẹ́ gba ìṣeré fún ayé mi? Somebody pray. Olúwa, palẹ̀ rẹ̀ mọ́. Olúwa, bá mi dójú ìjà kọ́ lónìí o. Ẹ̀yin ogun ọ̀run o, ire mi ò tí ì tẹ̀ mí lọ́wọ́, mi ì tí ì rí ọmọ yẹn gbà. Ẹ bí ó sọ fún Ọlọ́run ilé àmọ́ ṣáìdì mọ́ ṣáìdà, mi ì tí ì rí ọmọ yẹn gbà o. Olódùmarè, mi ì tí ì rí ìwòsàn yẹn. Somebody, have not yet received it, o God. Ire tí mo béèrè fún ní orúkọ Jésù. Somebody pray. Ìwé ìgbélu yẹn ò tí ì tẹ̀ mí lọ́wọ́. Ṣe bó tọ́ pé ó fún mi ni? Somebody pray. Ṣe bó tọ́ pé ó fún mi ní ọmọ ni? Can you tell the Lord that you have not yet received it, that heaven should open now? Ẹ dá mi lóhùn, ẹ gbére ayé mi wá fún mi. Olúwa, mi tí ì gba iṣẹ́ yẹn o. Ní orúkọ Jésù, ìbùkún yẹn ò tí ì wọlé wá. Bàbá Eli àmàkó pàtẹ ohun tó ń di lọ́wọ́, Olúwa, palẹ̀ rẹ̀ mọ́. Ask the Lord to remove it out of your way. Ní orúkọ Jésù, gbogbo tó dènà rẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Somebody pray. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Daniel ò dákẹ́ náà ló fi jẹ́ kó rí kíní yẹn mú o. That's all sọ pé until your joy is full. Ká ló dákẹ́ ní tiẹ̀ bá dákẹ́ ńjọ́ yẹn ni bí ṣe ní rí náà nìyẹn. Mo fẹ́ kó pé àníṣe Olúwa, ọmọ yẹn, mi ì tí ì rí ọmọ yẹn. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ọ̀rọ̀ rẹ̀ ga. You have declared yourself to be the Almighty. O sọ pé alágbára ni ọ́, èmi sì gbà bẹ́ẹ̀. Mo gba ọ̀rọ̀ rẹ, Jésù. Mo gba ọ̀rọ̀ rẹ pé olóhun tí n bá pè lọ́wọ́ bàbá pé ìwọ Ọlọ́run yóò ṣe é. Mo gba ọ̀rọ̀ rẹ ìkà pàtàgàbà pé àwọn tó fi ọ́ ṣe gbé ìsádi pé ààbò dájú fún wọn. Mo gbọ́ ọ̀rọ̀ rẹ pé èmi pé mi ní kú ikú kú kankan, pé èmi ó yè. Ẹ pe orúkọ Jésù. Mo gba ọ̀rọ̀ rẹ pé kìkì etí mi ni èmi ò fi gbọ́ pé kò ní délé mi. Somebody pray. Olúwa, ṣe ọ̀rọ̀ rẹ, mú ọ̀rọ̀ rẹ ṣẹnu ayé mi. Ó màtáìlì màsáìdà àwọn náà lànà ó gbàdúrà. Mú ọ̀rọ̀ rẹ ṣẹnu ayé àwọn ọmọ mi pé me and my children, pé àwọn ọmọ mi, they are for sign. Ohun àmì ni wọ́n, ohun àmì ni wọ́n láàrin ẹbí, láàrin ọ̀rẹ́ wọn. Ohun àmì ògo ni wọ́n ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ. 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 Ask the Lord to bring his word to pass in your life. Ẹ dá mi lóhùn, ẹ mú ọ̀rọ̀ yìí ṣẹ nínú ayé mi. Olúwa, ẹ dá mi lóhùn, ẹ mú ọ̀rọ̀ yìí ṣẹ lórí ilé mi. Olúwa, ẹ dá mi lóhùn, ẹ mú ọ̀rọ̀ yìí ṣẹ nínú ayé àwọn ọmọ mi. Olúwa, ẹ dá mi lóhùn, ẹ mú ọ̀rọ̀ yìí ṣẹ ní ọ̀nà mi gbogbo. Olúwa, ẹ dá mi lóhùn, ẹ mú ọ̀rọ̀ yìí ṣẹ nínú ayé mi. Olúwa, ẹ dá mi lóhùn, ẹ mú ọ̀rọ̀ yìí ṣẹ ní ọ̀nà mi gbogbo. Olúwa, ẹ dá mi lóhùn, ẹ mú ọ̀rọ̀ yìí ṣẹ. Ẹ ṣílẹ̀kùn àánú kò mí. Ẹ ṣílẹ̀kùn àánú kò mí. Ẹ ṣílẹ̀kùn àánú kò mí. Ẹ ṣílẹ̀kùn àánú kò ayé mi. Ẹ ṣílẹ̀kùn àánú kò ayé ọmọ mi. Ẹ ṣílẹ̀kùn àánú kò iṣẹ́ mi. Ẹ ṣílẹ̀kùn àánú kò ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ó dán kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ o lórí ayé àwọn èèyàn yìí. Father, we thank you. In Jesus' name we pray. Ẹ pọ orúkọ Jésù lọ sí ìpínlẹ̀ ayé mi o. Ohun tó wà ń bẹ̀ Tí ò jẹ́ kí n mọ ohun tó dáa. Olúwa bẹ̀ sí fàátù ohun tá a rì sí ìpìlẹ̀ ayé mi tí ò jẹ́ kí ohun rere dúró bẹ́ẹ̀. Ẹ wọ́n ní tí ìpìlẹ̀ bá bàjẹ́, ó ní kí lóòdòdó yóò ṣe? Ìpìlẹ̀, Olúwa, lọ sí ìpìlẹ̀. Go to the foundation of my life. Ọ̀pọ̀lọpọ̀ bó ṣe ń mú àṣeyọrí le ní àṣeyọrí ń ré dànù torí ìpìlẹ̀ bàjẹ́. Olúwa, gbogbo tó ń yí tó ń ti oore dànù ní ìpìlẹ̀ mi, gbogbo tó ń ti oore dànù ní ọ̀nà mi gbogbo, ẹ̀yin ogun ọ̀run, nínú àánú ńlá, ẹ bá mú kúrò. Ẹ yí òkúta bójì yẹn kúrò. Ẹ yí òkúta ìdènà kúrò. Ẹ bá ń fọ́ tútù. Ẹ bá ń lọ lúlú. Olúwa, bá mi dìgbòlù. Olúwa, bá ń kọlù. Somebody pray. Ẹ bá ń dìgbòlù. Ẹ bá ń dìgbòlù dènà yẹn. Somebody pray. Ó yá, gbàdúà, gbàdúà, gbàdúà ní orúkọ Jésù. Ẹ bá ń dìgbòlù agbára yẹn. Ó rẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ẹ bá ń dìgbòlù gbogbo ẹ̀mí kẹ́mi yẹn, gbogbo ẹ̀mí ajanilólè, gbogbo ẹ̀mí ajanilólè. Elia masaida. Ẹ pe orúkọ Jésù. Ẹ bá ń dìgbòlù. Ẹ bá ń kọlù. Ẹ bá ń dìgbòlù. Orúkọ Jésù dáadáa. Olúwa, bá ń dìgbòlù agbára yẹn. Olúwa, bá ń kọlù agbára yẹn. Ìwọ agbára jẹ ayé níyà. Ìwọ agbára mú ayé ní ṣẹ̀sín. Ó yá, ó yá, ó yá, ó yá. Lọ sí ìpìlẹ̀ ayé mi o. Go to the foundation of my life. Go to the foundation. Gbogbo tó wọlé lójijì, gbogbo tó wọlé bí àlejò, ẹ jáde, ẹ jáde. Ohun tá a fi bọ́ ayé mi lọ́wọ́, ohun tá a fi bọ́ iṣẹ́ mi lọ́wọ́, ohun tá a fi bọ́ ọ̀nà mi lọ́wọ́, ohun tá a fi bọ̀ mí lọ́wọ́, ó yá, jáde, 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 jáde. Ohun tá a fi bọ́ ayé mi lọ́wọ́. Somebody pray. Ilé àmà kàṣà ìdí wà ilé ma kàmbà dàyàbà lọ sọ́ńtò lè bẹ sẹ́ndì. Ṣẹ́gun yìí, bàbá. Olúwa, ṣẹ́ ogun yìí. Olúwa, ṣẹ́ ogun yìí. Olúwa, ṣẹ́ ogun yìí. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo alágbára tó dán agbára wò nínú ayé mi, Olúwa, sọ agbára náà dasán. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ènìyàn kà ó ní Bíbélì pé ènìyàn kà kò ní ìtùlójú. Ọlọ́run ní máa ń gbà yẹn lọ́wọ́ yẹn, but ó tún sọ fún wa náà pé you continue doing it. I believe in the scripture, the word of God, which is the ultimate. Mi rò pé Ọlọ́run lè sọ fún kéèyàn má fún ọ̀tá ẹ̀ lóúnjẹ. Mi rò bẹ́ẹ̀ pé ẹlẹ́mìí sọ fún ẹ pé ẹ má fún ẹni ẹ lówó mọ́ o, pé kó má fún lówó. Tá bá gbé ẹ̀wò pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ah, ó ṣe díẹ̀ lọ́dọ̀ tèmi, ó fẹ́ fi sí gbà kan. Ó lè sọ pé fún ìdí, ó lè sọ pé fún ìgbà kan, but Ọlọ́run sọ pé tí ọ̀tá rẹ̀ bá ní omi, fún lómi. Kò tún lè padà sọ pé má fún lówó mọ́ o. Kò lè sọ bẹ́ẹ̀. Tàbí tó bá sọ bẹ́ẹ̀, ó contradict ọ̀rọ̀ ẹ̀ nìyẹn, which Ọlọ́run ò lè ever ṣe, because every revelation, every prophecy must align with the word of God. Ó láti tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ni ever. So tọ́lọ́ bá sọ pé kí o fún ọ̀tá ẹ̀ lóúnjẹ, kó fún lómi, pápá màmá kínní, ẹ má fún wọn lówó mọ́, ẹ má fún anybody lówó mọ́. Ó rí bákan díẹ̀ lọ́dọ̀ tèmi. Mo rò pé ọkàn wa lè lọ bẹ́ẹ̀ pé bódà àwọn tó máa ń fún lówó ní ìsìn tó yẹ pé wọ́n máa ń gbéyàn tó bá ti fún wọn lówó báyìí. I've heard many stories of pé àwọn kan wà tó bá ti fún wọn lówó báyìí, ṣe làwọn èèyàn ń disappear o. Àwọn èèyàn ń kọ́. Ọlọ́run lè prevent yàn from such a thing. I'm not saying that he cannot do such a thing, pé nísìn ẹni tó bá pàdé máa ṣàánú fẹ́ni báyìí o. But pé kó sọ pé torí ọ̀rọ̀ Ọlọ́run kò lè contradict ara wọn. Ohun tí mo mọ̀ nìyẹn. Ah, pastor, ẹ̀ mọ̀ kankan. Mo mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Mo ṣàmọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Tàbádẹ́jọ ṣàníwájú Olúwa, Ọlọ́run á dúró tọ̀ rẹ̀. Èmi wí pé mo nígbà pé Ọlọ́run máa dúró ti ọ̀rọ̀ tó sọ. Ah, ọ̀rọ̀ mi ju bẹ́ẹ̀ yẹn lọ. Ah, ọ̀rọ̀ mi deep gan. Tó fi ń kó ọ̀pọ̀lọpọ̀ lómi ọbẹ̀ jẹ náà nù. Kò sí nǹkan tó deep jọ̀rọ̀ Ọlọ́run lọ. If you want to know more of God, ìbá àrẹ Ọlọ́run àrí lójúkorojú. Báwo lè ṣe fẹ́ mọ̀ nípa ẹ̀? Ọ̀rọ̀ ẹ̀ ni. Ọ̀rọ̀ ẹ̀ lè wọ́n fi máa ń gbà ẹ̀. Ọ̀rọ̀ Lè fi mọ̀ nípa Ọlọ́run. I know many of us, we get into many things in life, talking about the things of the spirit, in the realm of the spirit, in the realm of kini, of the spirit. But when you go into that realm of the spirit, you balance it with that realm with the word of God. Kò gbọdọ̀ change. That word, O Lord, has been settled in heaven. The word, O Lord. Ó ní ó gbé ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run gangan, ọ̀rọ̀ ẹ̀ di ọ̀rọ̀ Ọlọ́run di Ọlọ́run mọ́lẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ó di Ọlọ́run. He can't do contradict to his word. Kò lè yí ọ̀rọ̀ ẹ̀ padà. That's why when he promise you, when he says certain things to you, he will stick to it. What you need is, and tọ́lọ́run bá fẹ́ ṣe ìyanu ayé yàn, nǹkan náà ló máa ń rán. Ọ̀rọ̀ ló fi dá ayé. Jésù náà ni ọ̀rọ̀ náà. Hallelujah. So kò sí revelation tó fẹ́ wá pé ẹ má fún wọn lóúnjẹ, ẹ má fún wọn lómi. Wọ́n lè sọ fún ìgbà díẹ̀ pé nǹkan báyìí o, pé nǹkan báyìí ni kò ṣe in a direction, but pípọ̀ ọ̀tá rẹ, ó ní kó fún lómi mu ni, ó ní kó fún lóúnjẹ jẹ. Gbà wọ́n ní owó tí wọ́n ń fún wọn, wọ́n lọ máa ń fowó mi ṣoògùn ni, kò lè mú ẹ. Bẹ́ẹ̀ àìfún wọn gan ni wàhálà, ìyẹn gan ló gún. Àìfún ẹ gan ni Ọlọ́run gan ò sí mbẹ̀, torí Ọlọ́run yóò bá ọ̀rọ̀ ẹ̀ tó bá fún, tó bá àjẹ́ tó gbówó ò ní mú un, kò ní jẹ. Tó bá mọ̀, kò ní jẹ, kò ní jẹ. Mo ń sọ, kò ní jẹ o. Báwo ló fẹ́ jẹ? Kò lè jẹ, ó mọ̀. Ó ní by doing this, òjò iná ni. Iná yẹn, Ọlọ́run ò kì í jó lójú ẹsẹ̀, ṣùgbọ́n nǹkan ti dáhùn sára ọ̀pọ̀lọpọ̀ ti ẹbẹ eléyìí tó jẹ́ ti jẹ poison wẹ́rẹ́kẹ́tẹ́ ní yóò kọ̀ lulẹ̀ lọ́jọ́ kan. Bẹ́ẹ̀ ni, ẹ porúkọ Jésù, ẹ dìde, ẹ gbè mí níjà, ẹ bá ń jagun ayé mi. Olúwa, ó tó gẹ́. I want to come out of this failure. Olúwa, ó tó gẹ́. Mo fẹ́ kó ònú ẹkún yìí. Olúwa, ó tó gẹ́. Mo fẹ́ kó nínú aginjù ayé yìí, in this parabolating lójú kan, ọdún kan, ọdún yìí ti lọ nìyẹn. Mélòó ló kù? Mélòó ló tún kù? Ah, Olúwa, ó tó gẹ́. Ní orúkọ Jésù, ẹ gbà mí lọ́wọ́ ìyà ayé. Ó tó gẹ́. Fi oore fún mi náà. Ẹ ṣe, ẹ ṣoore nínú ayé mi. Ẹ dá mi lóhùn, ẹ dá mi lóhùn, ẹ dá mi lóhùn. Àmà ṣe ń tolè mẹ sí ni bọ̀. Orúkọ Jésù, dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn. Má tètè tèké pẹ́tẹ́kẹ́lẹ́ bọ̀. Somebody pray. Ask the Lord to answer you. Ní orúkọ Jésù, dá mi lóhùn, bàbá. Ẹ pe orúkọ Jésù. Ẹ ṣílẹ̀kùn ayọ̀ mi. Ẹ ṣílẹ̀kùn ayọ̀ fún ayé àwọn èèyàn yìí. Ẹ ṣoore nínú ayé wọn. Ẹ fi oore fún wọn ní orúkọ Jésù. Ẹ mú ìbànújẹ́ ìkú ní orúkọ Jésù. Ẹ fi ayọ̀ fún ayé àwọn èèyàn yìí. Olúwa, ṣe, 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 ṣe. Olúwa, ṣe, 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 ṣe. Sọ fún Ọlọ́run kó ṣe é nú ayé rẹ, ṣe é nú ayé mi, ṣe é nú ọ̀nà iṣẹ́. Sọ pé Olúwa, ṣe, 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 ṣe. Sọ fún Ọlọ́run, Olúwa, ṣe, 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 ṣe. Ayé ń retí. Ṣe é fún mi, bàbá. Orúkọ Jésù, kó ṣe, ṣe, ṣe. Olúwa, ṣe, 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 ṣe nínú ayé mi, ṣe nínú ilé mi, bàbá. Orúkọ Jésù, kó ṣe lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run, ṣe nínú ayé mi o. Lànà fún èmi náà ní orúkọ mi, mú mi débẹ̀, gbé orí mi sókè ní orúkọ gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbórí mi sókè, Jésù, kí n dájà yé lọ. Ọwọ́ rẹ dà? Gbórí mi sókè, Jésù, kí n dájà tá lọ. Gbórí mi sókè, Jésù, kí n dájà yé lọ. Gbórí mi sókè, Jésù, kí n dájà tá lọ. Ọ̀tá mi má jẹ́ kú, ìrì ayọ̀ mi ṣojú rẹ̀. Ó máa rí mi lókèlókè lójoojúmọ́. Orí mi sókè, Jésù, ìdájọ́ tá lọ. Óyá, óyá, gbórí mi sókè, Jésù, ìdájọ́ yé lọ. Orí mi sókè, Jésù, ìdájọ́ tá lọ. Orí mi sókè, Jésù, Sókè Jésù, ìgbàjà yóò lọ. Orí mi sókè Jésù, ìdájọ́ tá lọ. Ọ̀tá mi má ṣe kú, ìrayọ̀ mi sójú rẹ̀. Kò máa rí mi lókèlókè lójoojúmọ́. Orí mi sókè Jésù, ìdájọ́ tá lọ. Ohun tó ṣe fún tọ́lọ́run ṣe nínú ayé Joseph nìyẹn. Àwọn ọ̀tá rẹ̀ rí rí ayé ẹ̀. Kò sẹ́ni tó kọ́ wọn láti mọ bá ṣe ń dọ̀bálẹ̀. Gbalaja lọ́dọ̀ níwájú ẹ̀, ojú tì wọ́n kẹ́yìn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run fún lẹ́nu ọ̀rọ̀ sọ. Ó bàtà kéèyàn lẹ́nu ọ̀rọ̀. Olúwa fún mi lẹ́nu ọ̀rọ̀ sọ ní ìrìn àjò ayé mi lónìí o. Ọ̀pọ̀lọpọ̀ wọn ayé aṣọ ẹ̀ àti mọ̀ pé kò lè dáa fún náà. Gbàtí ayé yẹn náà bá produce òun lè jáde wọn pé wọ́n ti sọ pé ẹni báyìí kò lè dáa fún ẹ, kí lásán ìbá ti sọ bẹ́ẹ̀. Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ. Wọ́n tó fún Joseph sọ lọ́rọ̀ o. Lord, give me a say. Jẹ́ kí èmi náà sọ. Ẹ gbé orí mi sókè. Ibi táyà sọ pé ó ti parí, Olúwa bẹ̀rẹ̀ lónìí. Ibi táyà sọ pé ó ti tán fún ayé àwọn ọmọ mi, Olúwa dìde gbè wọ́n níjà. Ibi sọ pé iṣẹ́ mi ti tán, Olúwa dìde. Ayi masaida. Ibi táyà ní kò máa gbẹ́rù ẹ kó máa lọ yẹn. Ìyáyà masaida mẹ́ ṣì dàbá. Borúkọ Jésù, Olúwa dìde, ẹ gbé orí mi òkè. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ó yá, gbé orí mi òkè. Ibi tó kó ti parí fún mi o, ní orúkọ Jésù, gbé orí mi òkè. Olúwa gbé orí mi òkè. Olúwa gbé orí mi òkè. Olúwa gbé orí àwọn èèyàn yìí sókè. Olúwa gbé orí wa sókè. Olúwa gbé orí wa sókè. Olúwa gbé orí wa sókè ju èrò ọ̀tá lọ. Olúwa gbé orí wa sókè ju agbára òkùnkùn lọ. Olúwa gbé orí wa sókè ní àkókò yìí. Azọlọ kó Ọlọ́run kó gbé orí rẹ sókè, kí ọ̀nà àbáyọ kó là fún ọ, kí ọ̀nà ìṣeré kó là fún ọ ní orúkọ Jésù. Olúwa gbé orí wa sókè ní orúkọ Jésù. Olúwa gbé orí wa sókè. Ẹ sọ́ dàdúà. Ọlọ́run alààyè, gbé orí mi sókè. Ọlọ́run alààyè, gbé iṣẹ́ mi òkè. Ọlọ́run alààyè, gbé ayé ọmọ mi òkè. Ọlọ́run alààyè, àní ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó gbé orí rẹ òkè. Àkókò ti tó fún ìyanu yìí. Àkókò ti tó fún ògo yìí. Àkókò tó ti fún ìfarahàn rẹ̀. It's time for the manifestation of it. Somebody pray. It's time for the glory of God to manifest. It's time for the fulfillment of God in your life. It's time for the breakthrough to happen in the name of Jesus. It's time for your blessing to locate you. Ó àkókò tó ká dùn àgbà, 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 àkókò kí ìlérí kó wá sí ìmúṣẹ, àkókò tó fún ìlérí kó wá sí ìmúṣẹ. Ọlọ́run mi ò, ìyá yàmàkúdàyà lè kó di mi kéṣekele. Ọlọ́run mi ò, àá lè kó báyà àìrí mi ṣíndò yàrá lóko bòròdókò bẹ̀lẹ́gẹ̀lẹ́bọ̀ àìrí mi sírìbẹ̀dà. Ọlọ́run mi ò wà lẹ́kẹ̀tẹ̀kẹ̀lẹ́bọ̀. Ó dẹ̀ kí n rí ìfarahàn ní orúkọ Jésù. Ó dẹ̀ kó rèé tọ́ ayé mi wá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa gbé orí mi òkè. Gbọ́ àdúrà orúkọ Jésù Kristi Olúwa wa. I don't know why I keep on, I mean, I know it's maybe because the name is familiar. It's a little bit there. Deborah, is that your ṣé middle name yín ni? Ta ni tẹ́ pé middle name ẹ̀ ń jẹ́ Deborah? Deborah, I don't know bóyá nítorí pé orúkọ yẹn jẹ́ tó familiar fún mi, kó ṣáà ń tì dànù látẹ̀kan, ṣùgbọ́n kò lọ. Mo ti títí títí, I pushed it up, but kò lọ. It keep on coming. Ṣé middle name yín ni? Oh, thank you, my daddy. Ẹni tó bá ń jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́, lọ́wọ́ lórí rẹ̀. If you are, that is your name, lọ́wọ́ lórí rẹ̀ lórúkọ Jésù. K'Olúwa kó gbàdúrà fún ọ, k'Olúwa kó súre fún ọ, k'Olúwa kó gbàdúrà fún ọ, k'Olúwa kó súre fún ọ. Ibi ò ní wọlé tọ̀ wá o. Orí yẹn ò ní gbàbọ̀dé. See that, amen. Orí yẹn ò ní gbàbọ̀dé. Orí yẹn ò ní gbàbọ̀dé. Orí yẹn ò ní gbàbọ̀dé. Gbogbo bí tó bá gbogbo ìbọ̀dé bí èyí tó bá fi lọ orí rẹ lónìí, ọ̀run yí dànù fún ọ. Orí ẹ kọ̀, orí rẹ kọ̀.
Ayé rẹ kọ̀ gbogbo ibi ní gbogbo ọ̀nà. We reject it. We say no to any evil coming in any way, in any form. Ṣèbí Ọlọ́run ló sọ fún Ezekiah pé Ọlọ́run ló ránṣẹ́ sí, kò sí pé Ọlọ́run ló ránṣẹ́ sí o. Wòlíì ọpẹ́ lọ sọ fún Ezekiah pé ó palẹ̀ ilé ẹ̀ mọ́, pé ó máa kú, pé kò lè bọ́ nínú àìsàn yẹn. Ọlọ́run sọ pé Ọlọ́run ti make up mind, jẹ́ kí boy máa bọ̀, ẹ lọ sọ pé ó máa kú. Ah, ṣùgbọ́n Ezekiah ó sọ fún Ọlọ́run pé ó ti òun ò lè kú nísìnyí o, òun ò tí ì fẹ́ kú. Ṣùgbọ́n nǹkan kan ó mú làájá, ó ní iṣẹ́ rere lọ́wọ́ before the Lord. Ó wá sọ fún Ọlọ́run pé, ah, tó bá yẹ pé bẹ́ẹ̀ wọ́n bá ṣe lówó náà, wọ́n ti pé àwọn òrìṣà lórílẹ̀‐èdè, òun mú òrìṣà kú ń bẹ́ o. Mo dẹ̀ gbé ọ gẹ́gẹ́ bí Ọlọ́run láàrin àwọn èèyàn. Mo sọ pé wọ́n nìkan Ọlọ́run, the creator of heaven and earth. I walk according to your father. Remember, God always compare every one of them that he never walked as David his father. Kí ni David ṣe ẹ pé ó jẹ́ tó ṣe pàtàkì bẹ́ẹ̀ náà? Ohun kankan ni kò ṣe, kò bọ̀rìṣà. Ọlọ́run àkọ́kọ́. He is not a perfect man. He is a murderer. Ó pààyàn, ó ṣàìgbọràn, ó kóbìnrin, kò sí lè tí ò ṣe tán bẹ́ẹ̀. Hallelujah. Bẹ́ẹ̀ ni ẹ o, ṣùgbọ́n nǹkan kan ni kò mú mọ́ o, kò pe Ọlọ́run mìíràn lọ́lọ́run ẹ̀. So God always refer every of the king that you have never walked like David, like your father. Ó wá sọ fún Ọlọ́run, òun gbogbo òrìṣà kò ń bí o. Ọlọ́run sọ pé pa lọ́ba, pé kò ní kú mọ́. Ó bá rí kókè tó bá rí bẹ́ẹ̀, òun fẹ́ kí ọjọ́ padà sẹ́yìn kó o lè fọ̀ pé òun ò ní kú o. Ọlọ́run sì ṣe, torí pé ẹnìkan ké pe Ọlọ́run, torí pé o ké pe Ọlọ́run lónìí, because you call the name of the Lord tonight. Olúwa kó gbà ọ́, kó Olúwa kó gbà yín, gbogbo èèyàn yìí, kó Olúwa kó gbà yín. Olúwa tá a ké pè, èyí tí létí, èyí tí ń fúnyàn ní etí, ó sọ ìyàtọ̀ bẹ̀. Ó láwọn tó ṣe wọ́n dàbí wọn ni. Ó ní wọ́n ní etí, they can hear, wọ́n sì ní ọwọ́, wọ́n lè gbọ́. Ṣùgbọ́n ọba tí máa ń fúnyàn ní etí, kò yẹ pé òun ní etí nìkan, òun ló ń fúnyàn ní etí tá a fi ń gbọ́. Ọlọ́run fẹ́ kó fi títóbi rẹ̀ hàn lónìí pé alágbára ni ọ́. Fẹ́ kó dáhùn níbi táyé sọ pé kò ṣeé ṣe mọ́. Mo fẹ́ kó rìn kọjá bí alágbára ní àṣálẹ́ yìí gẹ́gẹ́ bí Ọlọ́run tó lè ṣe. Fẹ́ kó dáhùn, kó mú gbogbo agbára kágbára kó tẹríba. Mo fẹ́ kó dìde lórí ìtẹ́, kó nawọ́ ìṣẹ́gun jáde, kó bá gbogbo ogun wí, kó bá gbogbo ọ̀rọ̀ òkùnkùn wí nínú ayé àwọn èèyàn yìí, kó nawọ́ agbára ńlá ìkà pàtórí ẹ̀ máa ṣíra kí ayé àwọn èèyàn kó bá ìyanu pàdé ní orúkọ Jésù. Olúwa, nawọ́ agbára rẹ̀. Àmà kó pàṣíntòríàbà ní ngórí mẹ́ṣíndàràbà. Olúwa, nawọ́ agbára rẹ̀, jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Gbogbo ẹ̀dùn ọkàn rẹ̀, kó Olúwa kó ta lónìí. Gbogbo tó dàbí ẹ̀dùn ọkàn ní ọkàn rẹ̀, whatever thing that have been your pain, ní orúkọ Jésù, receive solution ní orúkọ Jésù. Mo tó kò dàbí kò ṣeé ṣe mọ́, mo tá sọ pé àwọn ti parí ní ọ̀rọ̀ rẹ̀, ọ̀run dá sí lónìí. Ẹ lọ gba ìyanu yín, ẹ lọ gbà á, ẹ lọ gba ìyanu yín. Ojú ọjọ́ kó yí padà. Ayi masaida wàyí mẹ sùúrù bẹ kàríà mọ̀ṣánù lè kẹtọ́ lè mẹsìrìà wàyí mẹ kórì mẹsìtàríà. Mo ní ojú ọjọ́ kó yí padà fún ayé rẹ. Ojú ọjọ́ kó bẹ̀ sí fọ ohun àánú fún ọ ní orúkọ Jésù. Ìwọ ojú ọjọ́, the day, lórúkọ Jésù, yí padà, bẹ̀ sí fọ ohun àánú jáde lórúkọ Jésù sórí ayé àwọn èèyàn yìí, sí ọ̀nà wọn rẹ̀. Àyè mẹsàídà. Ìwọ ojú ọjọ́, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Yìí ní èmi kò bilẹ̀ gàba. Ìwọ ọjọ́, gbọ́ ọ̀rọ̀ Olúwa, bẹ̀ sí fọ ohun rẹ̀ sí ayé àwọn èèyàn yìí. Let the days hear the voice of the Lord and begin to speak good things to your life. O ò ní jìyà ń bẹ̀ mọ́, o ò ní sunkúnú ẹ̀ mọ́. Ìwọ ojú ọjọ́ yìí náà bàkóta, ìwọ ọjọ́, gbọ́ ọ̀rọ̀ Olúwa, bẹ̀ sí fọ eré sínú ayé àwọn èèyàn. Ẹ lọ ṣe rere yìí, ẹ lọ gba eré yìí, ẹ lọ ṣe rere yìí. Go and prosper. Lọ rí gbà lórúkọ Jésù, lọ rí gbà lórúkọ Jésù, lọ rí gbà lórúkọ Jésù. Kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bó o ṣe rò fún rere, kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Let it happen. Kó rí bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀. Ó màkà ilé bá ṣàìdá. Kí Olúwa kó mú àkókò ìyanu rẹ wá sí ìmúṣẹ. Ṣàmì dáadáa lórúkọ Jésù. Mo ní kí Olúwa Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run tó dá ọ̀run òun ayé, kó mú àkókò ìyanu rẹ wá sí ìmúṣẹ, kó wá sí ìmúṣẹ, kó wá sí ìmúṣẹ, kó wá sí ìmúṣẹ, kó wá sí ìmúṣẹ. Ìran rẹ fún orí rẹ kó wá sí ìmúṣẹ.
Nínú ayé ọmọ gbogbo, kó wá sí ìmúṣẹ. Lẹ́nu iṣẹ́ yẹn wà, kó wá sí ìmúṣẹ. Ní ọ̀nà rẹ gbogbo, kó wá sí ìmúṣẹ. Ojú ò ní tì ọ́. Ayé ò ní yọ̀ ọ́. Ojú ò ní tì yín. Ayé ò ní yọ̀ ọ́. Ọba tó súre fún Abrahamu, ìrí Abrahamu mọ. Ìrí Olúwa kó mọ ọ lónìí. Ṣàmì dáadáa. Ìrí Ọlọ́run kó mọ ọ. Orí rẹ kó gbáre, kò ní kọ kó kọ ibi, kó gba ire. Orí yín lórúkọ Jésù ìkáàtà kó gbáre, kó kọ ibi. Lórúkọ orí rẹ ò ní gbàbọ̀dè. Ẹ̀jẹ̀ Jésù yí ọ ká o. Ọwọ́ olóore kàn yín, ẹ lọ rà àánú gbà. Ọwọ́ olóore kàn yín, ẹ lọ rà àánú gbà. Ìṣẹ̀lẹ̀ fún rere kó ṣẹlẹ̀ ní ayé yín. Ìṣẹ̀lẹ̀ fún rere kó ṣẹlẹ̀ ní ọ̀nà yín. Lórúkọ ọmọ ò ní jábọ́ lẹ́yìn rẹ. Ò ní sọmọ nù. Ají ọmọ gbé kò ní jí ọmọ rẹ gbé. Ají ọmọ gbé kò ní rí ọmọ rẹ jí gbé. Ají ọmọ gbé lórúkọ Jésù kò ní rí ọmọ rẹ jí gbé. Ají ọmọ gbé kò ní rí ọmọ wa jí gbé. Ààbò Jésù dájú lórí ọmọ gbogbo. Olúwa kó súre fún yín o. Olúwa kó gbàdúrà fún yín. Ẹni tó tẹ ní ìmọ̀ orúkọ yín, mi ò bẹ iṣẹ́ ìgbà Yorùbá ṣá. Ọkàn mi, mo ṣe ń wò yín, ọkàn mi lọ́sọ̀dọ̀ yín. Mo ṣe ń wo orúkọ yín, mo ń wo orúkọ yín ni. Gbà Ọlọ́run forúkọ mi hàn wọ́n. Ìyẹn kọ́, mo ń wo orúkọ yín báyìí. Hallelujah. Olúwa kó súre fún yín. White. Lórúkọ Jésù, Olúwa kó gbàdúrà fún yín. Ọkàn mi ní kí n súre fún yín. Olúwa kó gbàdúrà fún yín. Kò ní dàrú, kò ní bàjẹ́. Kò ní dàrú, kò ní bàjẹ́. Kò ní dàrú, kò ní bàjẹ́. Ah, thank you, my daddy. Olúwa kó fún yín ní ìpìlẹ̀ tuntun. Olúwa kó fún yín ní ìpìlẹ̀ tuntun. Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó fún yín ní ìpìlẹ̀ tuntun. Kó fún gbogbo tó yín ká ní ìpìlẹ̀ tuntun. Kó fún wọn ní ìpìlẹ̀ tuntun. Lórúkọ Jésù, kó rí bẹ́ẹ̀. Gbogbo èèyàn yìí, òjò àánú kó rọ̀ sórí ayé yín. Ẹ lọ ṣe rere o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹkún yín dópin látòní lọ. Ó di ayọ̀ fún ayé yín. Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Àdúrà rẹ gbà. Kúlúwa kó yomi ẹ sí ma. Agbá Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Ní omi ẹ kẹ́ ní ìṣẹ́gun. Kí ìwòsàn kó jẹ́ titi yín. Be healed, be delivered. In Jesus' name, our King, we pray. Amen. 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 Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ pé àdúrà ìtẹ̀síwájú ní àárọ̀. And what else again? And also, I told you that I've posted it, except those on YouTube nìkan ló kù. I don't know. Remember, I told us in Virginia on Thursday, there's a program there on Thursday. I think the manifestation of God's power on Thursday. I don't know whether I can be live because I'm going somewhere, but I think I can share it over there. But if you're in the area around Woodbridge area in Virginia, you can come. And also in Houston, Texas, end of this month, by God's grace, on the 24, 25, 20, no, 24, 24 Friday, 25 and 26 in Houston, Texas. So if you're in Houston, Texas, I'm coming to a church there. There's a program there for 3 days program in there. So you can also come also. You can also come also. And also, I've been saying this again. I should let go. But I Ọlọ́run náà tó bá fẹ́ ṣiṣẹ́ láti sọ. I don't know why I'm those in Chicago or something like that. If you still want us to come, it's okay. But you don't have to force anything out. You just leave it. That's why I just put it out for God. Ọlọ́run ló máa ń ṣílẹ̀kùn fún yàn. Ọlọ́run bá máa ṣe, á ṣe. So, but also be prepared.
That's another part a man has to play. The Lord Jehovah God will do great things in our life. In Jesus' name. Ẹ lọ ní orí Ọlọ́run kẹsẹ̀ padà pẹ̀lú ẹ̀rí o. Àpèjáde gbogbo ohun tó Olúwa gbélé ọ lọ́wọ́ lónìí. Kí ọ̀nà kó là fún. Ẹ ṣàmín. Àmín. Gbogbo ohun tó Olúwa gbélé ọ lọ́wọ́ lónìí. Àti ohun tó béèrè. Oh, thank you. Kí ilẹ̀kùn kó ṣí fún. Ẹ ṣàmín dáadáa. Gbogbo tẹ pé orúkọ Olúwa fún. Wọn ní ọ̀nà àbáyọ kó là fún. Kí àtàyíká, àtàyídá yín àti gbogbo ènìyàn tó yí yín ká lórúkọ Jésù kan fún èrè yẹn. Kó rí bẹ́ẹ̀ fún yín. Ó tẹ́ bè lọ́wọ́ Olúwa lónìí lórúkọ Jésù, kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Àṣé mo rí ẹni tó ń jẹ́ Chichi ni? Chichi, Chichi, Chichi. Ṣé mi Yorùbá mo rí Chichi? Ṣé ẹnìkan jẹ́ Chichi ni? Ẹ lọ rà àánú gbà o. Jésù Olúwa wa. Àmín. You are blessed. Ọlọ́run kó yọ omi ẹ sí mọ́. God bless you. Bye bye. God bless you later. Bye bye. Wow. You are blessed.